Ẹ káàárọ̀ o, ẹ káàsán o, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ̀ta. Ẹ̀yin ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà àti ní gbogbo àgbáyé ọ̀ níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, bí a Brazil ní o, Cuba ní o, Ecuador ní o, ibikíbi tí ọmọ Yorùbá bá wà. Àwa ni mo tún wá fẹ́ bá sọ̀rọ̀ lọ́sàn-án yìí o, ṣùgbọ́n kì í ṣe gbogbo wa, tí ò bá jẹ́ pé àwọn segment kan tí Ọlọ́run tó tún sì mí lọ́kàn pé kí n bá sọ̀rọ̀. Àwọn èèyàn wa tí mo fẹ́ bá sọ̀rọ̀ lénìí, òun làwọn olówó wa, àwọn billionaires, billionaires tó ń jẹ́ ọmọ Yorùbá. Ó kan mí lóminú pé láti bí ọdún 2 sí 3 ní orílẹ̀-èdè Nàìjíríà, a crazy contraption called Nigeria, a multiple conglomerate contraption consisting of so many extractions tó sọ̀rọ̀ iwájú pọ̀ mọ́ tìpàkọ́, tí ẹ̀yin olówó wa, ẹ̀yin millionaire, ẹ̀yin tá gbà tá mọ̀, tẹ́yin náà dẹ̀ mọ̀ pé Ọlọ́run gbà fún yín, èyí tó jíjí o, èyí tó ní business ní business o, torí ìsàlẹ̀ ọ̀rọ̀ yín náà ó lẹ́gbìn. Kì í ṣe gbogbo yín náà lọ́lọ́run fún. Èyí tó jíjí, tó yíwèé yíwèé, èyí tó yáwó ló ń báǹkì tí ò dá padà, tó fi jẹ báǹkì rú. Dr. Saraki, ó jẹ́ senator, ó jẹ́ governor, kò sí nǹkan kan tó rí ṣe nílẹ̀ Kwara. Òun jẹ ayé àwọn èèyàn mọ́ tiẹ̀, but ayé àwọn ọmọ ọmọ ẹ̀ lọ́nà ló ń jẹ, because ẹ̀san máa ké, kò sẹ̀ sí àṣegbé, àṣepamọ́ ló wà. Dr. Mike Adenuga, Ọ̀tẹ́dọ́lá, Fájẹ́mirókùn, Madam Alákìjà, ẹ̀yin billionaire, abiyamọ, abiyamọ nìyín, ṣùgbọ́n lẹ́nu ìgbà tí ọdún 2 3 yìí wà, mi ì lè pè yín lábíamọ mọ́ o. Ẹ ti di abiyagba. Níbi tí ẹ lówó dé, ó yẹ kẹ́ ti lahùn sókè, kẹ́ ẹ pé àwọn ọkùnrin, bó tiẹ̀ jẹ́ pé yín lẹ máa gé ẹ fún ṣe tán. Kírísítẹ́nì dẹni, ẹ rí iṣẹ́ níbi tí rabata tí Deborah Lapidot ti ṣe ní Israeli. Òun ló ń lead àwọn commander of commandant, òun ló lead Baraki lọ sí ogun Kénáánì, Kénáánì tó fi dáwọ́ ìjà dúró pẹ̀lú wọn. Obìnrin ni o, àgbọ́pọ̀ ní mílíọ̀nù, ṣùgbọ́n ó ní ìmísí Ọlọ́run, ó ní bẹ̀rù Ọlọ́run. Ṣẹ́yìn ò ní bẹ̀rù Ọlọ́run ni, àbí ẹ̀ tí ẹ̀ kàn mọ̀ pé ẹ̀jẹ̀ tó wà lọ́rùn yín ló wà lọ́rùn tálíkà? Àbí ẹ̀ mọ̀ pé nítorí tiyín ni Ọlọ́run ṣe dá tálíkà, pé ẹ̀ ṣàánú tálíkà, kẹ́ máa ṣàánú tálíkà bí àwọn ṣe ń ṣàánú yín? Madam Alákìjà, kì í ṣe pé wọ́n bí yín sínú mílíọ̀nù náà, ṣe bá a ka ìsìn yín díẹ̀ náà, èyí náà lẹ́fẹ̀ẹ́ nu ara yín sọ, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe seamstress. From seamstress yẹn náà lẹ kówó jọ tẹ́ fi di multi billionaire, the richest woman all over the world or in Africa. Wọ́n kọ́ oil blocks lé gbogbo yín lọ́wọ́, ẹ wá rò pé tọ́ yín ni. Ọlọ́run gbà fún yín ni, àṣírí yín ló bò, Ọlọ́run dẹ̀ ló bò. Torí pé kí ni? Àìmọye àwọn tó ní talent jù yín lọ, tán lọ́gbọ́n jù yín lọ, ṣùgbọ́n tí wọn ò rí orí ọ̀fẹ́ yìí gbà. Ẹ̀yin wá rí orí ọ̀fẹ́ yìí, ẹ wá ń tẹ́ báṣubàṣu nítorí pé Ọlọ́run gbé ọlá lé yín lọ́wọ́. Ìgbà ò kí ń lọ bí òréré o. Táàrọ̀ bá san yín, ẹ wo ọjọ́ alẹ́ yín. Báwo lè ṣe fẹ́ kọjọ́ alẹ́ yín rí? Ẹ kàn fẹ́ kọ́ mílíọ̀nù dalẹ̀, because mo fẹ́ sọ fún yín, Alákìjà, Macaulay, Sàràkí, Tinubu, Bàbá Shettima, má jẹ́ kó dùn mí, Kúkù, Dòsùnmú, Elias, Onílẹ̀gbálẹ̀, Kòsọ́kọ́, Adédayọ̀, Akínrùtán, Michael Adéòjò, Afọlábí Adéọlá, Ọba Òtúndẹ̀kọ̀, èyí ti jẹ First Bank run. Gbogbo ohun tó ṣẹlẹ̀ ní First Bank ẹ̀wọ̀n náà tó sorí ẹ̀ kodò. Ẹ bí Sàràkí ṣe ń sorí Societe Generale kodò, doctor tí ò kó one hospital, tí ò ní one single hospital, kó tiẹ̀ máa gbowó lọ́wọ́ àwọn èèyàn kò kọ́, wọ́n lù tì lónìí. Ẹ dẹ̀ rò pé inú Ọlọ́run dùn sí yín.
Fọláwíyọ́, alágbára ni yín, olówó ni yín o, ọlọ́lá ni yín o, àárín yín kẹ́ sọ̀rọ̀ o. Wọ́n ti pa gbogbo àwọn ọmọ Yorùbá tán. Ẹ ti gbé wálé Fúlàní lọ́wọ́, ẹ dẹ̀ sọ nǹkan kan. Ẹ dá kẹ́tí ẹ̀ kóra yín jọ, kẹ́ má ju 100 lọ, kẹ́ wọlé tọ̀ bàbá Babangida, àbí ta ni ó wà mí? Torí Babangida náà wà ń bẹ̀. Kẹ́ wọlé tọ̀ Buhari, kẹ́ lọ sunkún sí lọ́rùn pé èyí tó panú àwọn ìbátan yín ó tó. Ṣé nítorí pé wọn ò pa ọmọ yín, wọn ò rape àwọn ọmọ yín, wọn ò jí ìyàwó yín gbé, kán ní kẹ́ wá san 100 million? Of course ẹ san, torí pé owó yẹn wà ń bẹ̀. Ṣùgbọ́n ṣé bí Ọlọ́run ṣe ní kẹ́ ṣayé nìyẹn? Ọlọ́run fún yín ní owó kẹ́ fi tún ayé àwọn èèyàn ṣe, kì í ṣe nítorí family yín nìkan. Àwọn tó lówó ní Amẹ́ríkà, ní London, wọ́n ń ṣe nǹkan níbi tí rabata. Àwọn Carnegie, àwọn Kennedy, àwọn Rockefeller, ń tán ṣe in the last 50, 60 years, ó sì wà ń bẹ̀. Èyí ṣàn ṣàfẹ́ máa jayé ṣàkẹ́, máa ra plane, kẹ́ máa ra plane, kẹ́ máa fi millions upon millions ṣìyàwó fọmọ yín. Àwọn ìyàwó tí ò ní last, tó bá last gan kò sádùn bẹ́ẹ̀, torí pé kí ni? Ẹ ti fi ayé yín, ẹ fẹ́ fi ba ọ̀run yín jẹ́. Ẹ rò pé ẹ̀yin nìkan lọ́lọ́run ṣe ayé fún. Ẹ wá ná owó yìí, ẹ fi ń lá àwọn ọmọ tálíkà, àwọn ọmọ tálíkà tó pé wọ́n ní tí Ọlọ́run pàápàá tó gbé ògo lé wọn lórí. Ṣùgbọ́n torí pé wọn ò rí àánú lọ́wọ́ ọrú yín, wọn ò rí àánú gbà, wọ́n ń waste destiny, wọ́n ń waste. Inú yín dẹ̀ ń dùn torí pé ẹ jẹ́ olówó. Olówó yín, àlùbáríkà, àṣírí yín lóbò. Ẹ lè di Ọlọ́run o. Àyípadà wà fún tálíkà, á di olówó, ṣùgbọ́n olówó yín ò lè di Ọlọ́run. Ẹ dẹ̀ lè bá ìbọn Ọlọ́run láti wọ ìjọba Ọlọ́run, torí ìtẹ́ ń ṣe yìí kò dàbẹ́ ní pé nífẹ̀ẹ́ ọmọlàkejì yín, ẹ dẹ̀ níbẹ̀rù Ọlọ́run. Ọ̀tẹ́dọ́lá, ìwọ ní Tinubu ní great friend ẹ. Ṣé o mọ character trait tí Tinubu ni? Ẹ̀jẹ̀ tó wà lọ́rùn Tinubu, ẹ̀gbọ́n tèmi gan ní Lẹ́kí, Tinubu lọ́wọ́ sínú ikú ẹ̀ o, torí wọ́n ló fẹ́ gba ìbẹ̀jù fún, ló fẹ́ gbà fún Dangote. Ẹ̀gbọ́n tèmi, ìwọ ló pè jáde láàárọ̀ October 12 year 2015 tí wọ́n fi pa. Ẹ̀jẹ̀ wà lọ́rùn ẹ o. Bọ́lọ́hún ò tiẹ̀ bí gbogbo ẹ̀, á bí ti ẹ̀gbọ́n mi lọ́wọ́ ẹ̀, nítorí àwọn èèyàn tó so mọ́ lọ́rùn, tó ń bọ́, tó ń tọ́jú, ó wà ń bẹ̀. Mr. Okoya Thomas, olówó nìyín, ọlọ́lá nìyín, kí lẹ̀ ń ṣe fún àwọn tálíkà? Ǹjẹ́ lánú kẹ́ sọ̀rọ̀ kẹ́ ní wọ́n ṣe ń pa àwọn ọmọ Yorùbá yìí kò tẹ́yín lọ́rùn? Torí pé kò tí ì kàn yín, kò kàn lé yín, kò kàn bí yín, kò kàn àwọn ọmọ yín, kò kàn ìyàwó yín. Ẹni kò máa pa wá lọ. Ẹ dẹ̀ fẹ́ dọ̀rùn lọ sọ fún Ọlọ́run bẹ́ẹ̀ ṣe gbélé ayé, bẹ́ẹ̀ ṣe ṣẹlé ayé. Ẹ̀ ń tẹ báṣubàṣu, ẹ̀ ń jẹ́ níjẹkújẹ, ẹ fi ń pọ́n wọn lójú, ẹ fi ń pọ́n wọn lójú, nítorí pé ẹ rò pé ẹ̀jẹ̀ funfun ló wà lọ́rùn tiyín, dúdú ló wà lọ́rùn tiwa. Ẹ̀jẹ̀ pupa yìí kan náà ni. A dẹ̀ ti wò ó nínú Bíbélì. Majority of you tẹ jẹ́ Christian, nínú Bíbélì tẹ́ ń filé ayé kó ọrọ̀ jọ, Ọlọ́run sọ nínú Bíbélì náà, ó ní ẹ wo aṣiwèrè tó filé ayé kọ́rọ̀ jọ tí ò kò mẹ́ni tí ó máa jẹ́. Yes, ẹ fẹ́ fowó lẹ̀ fáwọn ọmọ great great grandchildren yín to the fourth generation. Ọlọ́run náà dẹ̀ tún sọ̀rọ̀ nínú ìwé mímọ́, ó ní òun yóò bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò láti ìran kínní títí dé ìran kẹta sí ìran kẹrin nínú àwọn tó kórìíra mi. Ẹ kórìíra Ọlọ́run. Tí ẹ bá kórìíra Ọlọ́run, ẹ like àwọn èèyàn tó dá, torí Ọlọ́run ló dá tálákà bọ́lọ́run ṣe dá yín. Ẹ̀mí tó dẹ̀ fi sí yín lọ́kàn ló fi sí àwọn tálákà náà lọ́kàn, ṣùgbọ́n ẹ láàánú lójú, ẹ dẹ̀ níbẹ̀rù Ọlọ́run. Lóòótọ́ mo kéré sí a lot of you o. Èmi náà lọ pé 70, ọdún 3 sísìn máa pé 70, ṣùgbọ́n ìyẹn ò ní kí ta olóòótọ́ ká má sọ. Tọmọ ìyá méjì bá wọlé tán, bá bára wọn sọ̀rọ̀ tán, bá rẹ́rìn, wọ́n ti purọ́ fúnra wọn. Kò sí ọkàn tí mo fẹ́ pa fún yín. Ìkà ni yín, kẹ́ni má ní ajẹkẹ́ni má yó ni yín, ìkà ni yín. Onísẹ́mọ́, onírù, Oníkòyí, ọkọ yẹli gánsà in the last one month, ẹ kó mọ̀, ẹ kó grandchildren, ẹ ṣe ìyàwó. Ǹjẹ́ ìrántí pé àwọn ọmọ Yorùbá tó wà ní orílẹ̀ Èkó, níbikíbi tí wọ́n wà, wọn ò róúnjẹ jẹ? Ẹ̀ ń fi millions ṣèyàwó, ẹ fi ń kó mọ́, ṣùgbọ́n ẹ rántí pé ìtorí tálíkà lọ́lọ́run ṣe fún yín ní owó yìí tẹ́ ẹ bá mọ̀ pé kẹ́ fi ṣe àánú, kẹ́ fi ṣe kẹ́ lè máa rí ìyọ́nú Ọlọ́run, kẹ́yìn gan kówó yẹn tún máa multiply.
Ṣùgbọ́n ẹ fẹ́ fi sínú family yìí kó máa robust ńbẹ̀. Abacha ò kó 37 billion ní lọ́sọ̀rùn. Abiola tó tiẹ̀ wà yànfùyànfùn, tó wà altruistic philanthropist, kò mà kọ́kọ́ kan lọ sọ́run. Ẹ̀yin náà mà ní kó ti yín lọ sọ́run. Tẹ bá dẹ̀ lọ́mọ lẹ́fẹ́ kó lẹ̀ fún àwọn ọmọ yín máa bá. Mo gbàdúrà àwọn náà nìkan ṣe lédè yìí, àdúrà mi nìyẹn. Nítorí ijọ́ kìíní àná tó ní Ṣàgàrí fẹ́ jẹ ọ, ó fẹ́ jẹ president, èèyàn 19 náà kó lọ sí Senegal tán lọ rì mọ́lẹ̀ nítorí Ṣàgàrí fẹ́ jẹ kínní. Ṣe rí bí Ọlọ́run bó ṣe dájọ́? Ìjọ kan ló pa ọmọ márùn mọ́ lọ́wọ́. Tẹ bá ṣe, tẹ bá ṣe dáadáa, ẹ bọ́ lọ́run lẹ́sẹ̀ gbèjì. Màmá mi ló máa ń sọ fún mi pé ọmọ mi, kò sí ẹni tó gbin àlùbọ́sà tó fi kó ẹ̀fọ́. Gbogbo ohun tí gbogbo wa bá gbìn la máa ká. Ẹ ṣe dáadáa o, ẹ̀yin olówó Nàìjíríà tẹ jẹ́ ọmọ Yorùbá, tẹ bá jẹ́ ọmọ Yorùbá ògidì, ọmọ Òdúdúwà, ẹ̀yin òríṣẹ́ tibitibi tí Awólọ́wọ̀ ṣe ni. Awólọ́wọ̀ à lè pè ní billionaire tó bá tiẹ̀ jẹ́ lówó, kò ń ṣe owó l'Awólọ́wọ̀ ni, ó níyì ni, ó lẹ́yẹ, ó lọ́pọlọ, ẹ̀yin lọ́pọlọ.